Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.
Bẹ́ẹ̀ bá dé Sókótó, túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mi lókè, túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà. Àwa yín là lọ́yọ́, ẹ má pè wá lálejò mọ́. Àwa yín
Ìgbòho ṣá.
Ṣe tọ́lọ́wọ́ fẹ́ ẹ̀dùn àtàtẹ́mọ́lẹ̀.
Tẹ́pá.
A dúpẹ́ lọ́dọ̀ onílé, àlejò, ọmọ kékeré àti omidan wípé a kú oríire, a máa kú oríire o, a kú oríire ńlá náà wípé ó ṣojú ẹ̀mí wa. Kò ń ṣe mímọ̀ ṣe èmi àti yín o, bí òun ṣe wípé àánú la rí gbà, àánú mà la ṣe kí ni, àánú la rí gbà. Awíkonko ó sọ nǹkan kan bí báyìí tó dẹ̀ jẹ́ wípé ìgbà tí ó bá sọ nǹkan tó yẹ ká sọ wípé, "Ah, Awíkonko, báwo ló ṣe sọ eléyìí tán?" Ìgbà tó bá tún sọ èyí tó bá jẹ́ wípé, "Ah, Awíkonko, ọ̀rọ̀ ló tún sọ yìí." Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí ni òun ni eléyìí bọ̀ kó tó di wípé a wá lọ gbé wá. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, àbúrò ò ní kan èèyàn kankan wa. Alákú oríire sí, àtúkú oríire sí, àtúkú oríire sí sẹ́ẹ̀ wípé oríire wa lágbára lọ́wọ́ Elédùmarè kò mà ní dìbànújẹ́. Ọmọ kóòtù òjíire, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Àní lẹ́yìn ohun gbogbo, a máa máa gbégbá ọpẹ́ ni. Àwọn kan ti wà lánàá títí di èní yìí tán dẹ̀ ṣì ń bẹ, tán dẹ̀ sì dúró lórí wípé alótìtọ́ ní nǹkan yìí sẹ̀ bọ̀jú bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ohun gbogbo náà, ẹ má jẹ́ ká gbàgbé wípé nǹkan kan ló wá ń ṣíwájú nǹkan kan. Èyí tó wá síwájú yìí, ẹ jẹ́ ká lò dáadáa, ẹ jẹ́ ká fọ̀rọ̀ síkùn bí àgbà, ẹ jẹ́ ká ṣe gbígbọ́ ta láì gbọ́. Ẹ ó ń pa wọ́n lọ́tùn lósì, a fẹ́ máa rí ìyàtọ̀ gẹ́gẹ́ bí bàbá Ìgbòho bọ́n ṣe lérí wípé ẹ yọ̀ǹda mi, ẹ fi èmi àtàwọn pípù yìí sílẹ̀, tí mo dẹ̀ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbẹ́ là ń fẹ́wé ni, ìgbẹ́ là ń ṣe kí ni, ìgbẹ́ là ń fẹ́wé. But èwo lójú ń bẹ̀? Àtúnkí bàbá wa Àyìndé Màṣá, àkí bàbá Àyìndé Màṣá. Ó ní tó bá ṣe ni lóore, ọpẹ́ là ń dú. Ó ní ṣe ṣe ní ṣe ní yínníyínní, ẹ má jẹ́ ń gera mi láwọn jẹ́ mọ́ pé Yorùbá mi tì yínníyínní kó tún lè ṣe míì. Ọmọ kóòtù òjíire, a máa tún fi ẹ̀mí ìmoore hàn sí bàbá wa Wàsíù Àyìndé Màṣá. Kí ló wá fa ẹ̀mí ìmoore yìí? Mo máa gbé wá fún yín sìn tí ẹ̀yin náà tẹ máa fi ojú ara yín tẹ máa fi rí wípé ṣó tó bẹ́ẹ̀ tàbí kò tó bẹ́ẹ̀. Bọ̀ kó tó di wípé mo máa wọnú agbami ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, especially fún àwọn bàbá wa, àwọn brothers wa tó máa ń lọ sí Nàìjíríà, tó jẹ́ wípé tán bá ti débẹ̀, á láwọn fẹ́ lọ ṣe gbogbo fàájì ni. Àìmọye ẹni tó ti jìn sírú nǹkan báyìí ṣùgbọ́n tí ò lè délé ròyìn. Bọ̀ fún ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó àti ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ bá ní lọ́kàn wípé ẹ fẹ́ lọ ṣe fàájì, àti àwọn tó ń rò wípé àwọn ọmọ Nàìjíríà, àwọn nìkan náà ń bayé jẹ́ jù, àwọn ọmọ bòmíì náà wà. Ẹ jẹ́ n sáré gbé fídíò méjì yìí wá kí n tó wá lọ sí orí ti Awíkonko àti bàbá wa Wàsíù Àyìndé. Kí ni Wàsíù Àyìndé, kí ló sọ tí ọ̀rọ̀ náà Tó fi jẹ́ pé ká dúpẹ́ lọ́wọ́ wọn. Let's go there. Ẹ máa bá mi ká lọ.
What's your name?
Yaya.
Yaya from where?
I stay in Wonder Park.
Hello, what's your name? What's your name?
Yaya.
Yaya from where?
I stay in Wonder Park.
You stay Wonder Room. Are you a South African girl?
Wonder Park. Imagine.
Are you not a South African girl?
I am.
So tell me your mission. What you use this is for?
We put in a drink for people.
Imagine you put it inside this wine.
For people to Do what? To do what?
To sleep.
To sleep.
To sleep.
After sleeping.
Still
To sleep. After sleeping, what will you do?
We take everything.
You steal everything in the house. Okay, it's fine now. So the police are coming.
Mo rò pé gbogbo wa pátápátá la ti gbọ́. Ẹ̀yin tí ẹ bá rí fine girl, àgàgà àwọn tẹ bá rí wípé "Ah, eléyìí ò ń ṣọmọ Nàìjíríà, jẹ́ kí n ta sí àní ta sí aburú." Let's move forward. Let's go.
Take a look at this video and see what a mother did to her own children. Please share this video, let everybody see this video and learn from this video and also drop their own opinion. This woman took her children, they are up to four. She carried them to uncompleted building in Edo State, Benin, and abandoned them there at night. She ran away and left her children inside that uncompleted building. And I thank God a good Samaritan was passing and come across them, and she was asking a question: "What are you doing in uncompleted building, crying?" And I thank God the second daughter was so intelligent. The girl was able to express herself and explain every scenario that happened that night, how their mother took them from the house and abandoned them in this uncompleted building. The heart of human. Please, let me leave you guys to watch this video and listen to them. Ah!
What is your name?
What's your name there?
Greatness.
Speak loud. Your name is?
Greatness.
Okay, Greatness. What's your father's name?
Solomon.
Solomon. Where are you from?
Come back here. Where are you going to?
From Ekpoma.
Edo State.
Okay.
Sir, this girl.
How old are you?
This girl put somebody in trouble.
How old are you?
6.
You are 6 years. What about your siblings? Come. How old are you? How old are you? How old are you? What's your name? Eh? Okay. You that is crying, what's your own name? What's your name? What's your name? And you are the oldest and you are crying. What's your name? What's your brother's name?
Wait.
Eh?
Wait.
Wealth. Your brother's name is Wealth. How old is he? Okay, so both of you are twin. The one that is crying and you, you are twin. Okay. All right, thank you very much. Who brought you for here? Your mommy dropped you for here. When? Yesterday night.
And go where?
No, you know what?
They will stay here, they will not go back to
Want to go and do what?
How can a mother drop your own four children and run away? Why?
So where you people sleep?
I want post. I'll post am for Facebook.
Abeg, my people, make una share.
So these kids were abandoned by their mom last night. These kids were abandoned by their mom outside last night, opposite Stars Heaven Church. Some opposite Stars Heaven Church. So if you know anyone that is related to these kids, please contact the nearest police station, Edo State, to come and claim them. So this is the church they abandoned them, opposite this church. So do well to contact anyone that knows these children.
Body dey shake
God bless you as you do so.
My people, you all saw this video. Please, if anyone know them or know any information concerning these children, there are four children, it's like three girls, one boy. Please, they mention their father's name and their mother's name and where they come from. And this thing happened in Edo State, my people, Benin. Please, if you know any information about them, help me to share this video. They should go to the address they drop there, so that the nearest police station there, they said they drop the children in the police station so that they can go there and claim their kids back, my people. Una dey see the heart of person, the heart of people.
Children wey you born, not one, not two, not three, four kids, you carry them at the middle of night and dump them in uncompleted building, and you saw that they were crying heavily. You ran away. You ran away. Tell me now, why? Why did you do so? Why did you not take them to orphanage? Or rather, take them to police. Say whatever you want to say. I know they are going to claim those children from you. Why doing this to them, exposing them to danger? And I thank God it was a good Samaritan that saw them, that was able to make video about them and ask the question. And one inside was very sharp. She was able to say everything that happened that night. Anyway, my people, I come across this video and I thought to share to create awareness out there. Please help me to share this video. Let this video go viral. Let people see the video, their family, their friends, and everything. I know they will know these children because they are a bit grown-up children, so they are going to know them. If anyone know anything about them, please, you people should go to this address and go and say something or claim the children. I don't know how to say, because right now I'm really shivering. I'm shaking. How can a mother do such?
Ah, màmá sún mọ́ nìyàn gé ọ̀rẹ́ wá. Very quick one, very very quick one. Ẹ máa bá mi pín program yẹn jọ pápápá. Tóbi kò ní mọ̀ ní ẹ̀dẹ̀ wa, àní rí dààmú. Mo kí gbogbo wa ká kú oríire, a kú àjọyọ̀, ìdùnnú ṣubú láyọ̀. Àárọ̀ àná ni mo gbọ́ròyìn yẹn. Mo sáà kọ́kọ́ ń fọkàn gbàdúrà kọ́lọ́run ó jẹ́ ojú òótọ́ o, kọ́lọ́run ó jẹ́ ojú òótọ́ o, yọjú ẹni tó wà mẹ́ẹ̀, kọ́lọ́run ó jẹ́ ojú òótọ́ o. So at the end of the day, mo wá rí i pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. So ó jẹ́ ìdùnnú fún mi, ó jẹ́ ìdùnnú fún wa, ó jẹ́ ìdùnnú fún gbogbo wa. So àánú Ọlọ́run àlàyé kò ní fi wá sílẹ̀. Wàhálà àti ìdààmú bíi tí wù kó kéré mọ́ kò ní jẹ́ ìpín wa. So lórí freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, I have to say just little thing. Bóyá a máa padà sọ̀rọ̀ lórí ẹ̀ later, but mo ń láti sọ̀rọ̀ díẹ̀ because látàná tó ti ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló ń pè mí. Awíkonko, kí ló ń ṣẹlẹ̀? Àgbọ̀rọ̀ àgbọ̀ nǹkan kan látẹnu ẹ̀. Ṣé wà tí Ìgbòho sì ń jà ni? Wọ́n á ní à. Ẹ̀gbọ́n mi ló ṣàdínkù nígbàkigbà. Lóòótọ́, kò síbi tí ṣe ò sí, kò síbi tí a kì í ti káàdì alẹ́. Àìgbọ́ra ẹni yé a máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àríyànjiyàn máa wáyé láàrin ọmọ ìyá méjì. Ahọ́n àtẹ̀yìn gangan bọ́n ṣe súnmọ́ra wọn tó, wọn máa ń jà, wọn máa ń parí ẹ̀. Ṣùgbọ́n àwọn tó yé bá yé, àwọn tó bá mọ̀ ọ̀rọ̀ dáadáa, wọ́n á mọ̀ wípé láàrin èmi àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò síjà, ẹ̀gbọ́n àtàbúrò ni. But notwithstanding nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ìròyìn tá a gbọ́ lánàá, ní tí gbogbo wa ti ń expect, ní tí gbogbo wa ń gbàdúrà fún, ní tí gbogbo wa ń pòǹgbẹ fún ni, because gbogbo wa náà ni a ti ń béèrè fún tipẹ́tipẹ́, especially me pẹ̀lú àwọn èèyàn kan. Gbogbo wa náà láti gbìyànjú agbára wa, gbogbo wa náà láti sa ipá wa. Tẹ́ bá dẹ̀ wò dáadáa lójú àwọn èèyàn tí wọ́n mọ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n mọ̀ wípé nínú struggle yìí, mo jẹ́ nìkan tó náà wà wájú díẹ̀. And again, àwọn nǹkan tí mo suggest fún wa ń gbà yẹn, ó máa jẹ́ solution, yóò jọ́nà àbáyọ fún wa láti tètè káwọn nǹkan yóò lè bá a ṣeé ṣe. Òun náà ni àpàdà wá wẹ́. Ó yá ni, ó pẹ́ ni, Ọlọ́run nìkan ló ní déédéé àti àsìkò lọ́dọ̀. Ilé tó rọ̀ wá lọ́rùn tàbí tó dùn mọ́ wá nù náà ni wípé Ìgbòho padà wálé at last. So now, kí làwọn nǹkan tí mo fẹ́ sọ? Wípé kí n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nímọ̀ràn kékeré. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ mi wà expensive, ó lè mọ́ jù kónkóló lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ni máa ń jẹ́. Bí ó bá ta eégún, yóò ta ekókóró. Bí ó bá ṣẹlá lọ, máa ń padà ṣẹlá bọ̀. Náà ni wípé immediately tí Ìgbòho bá ti dé, tó bá gba àwọn oníròyìn láàyè, lẹ́yìn ọ̀sẹ̀ kan, kí Ìgbòho tilẹ̀kùn lé ẹ̀. Àrírí bá ní jẹ́ ní gbogbo wọn o. Àgbọ̀nsalẹ̀ wóríwórí, abàgbọ̀nsalẹ̀ wóríwórí, adásíni lọ́rùn sí ni wọ́n. Obìnrin ọ̀dọ́gọ́ ẹlẹ́rú ọmọ wẹ́rú yóò pè kán ọjọ́ kan òun tó kó dé. Ìbéèrè tí wọ́n béèrè tí yóò dùn nínú ìròyìn wọn, Ìbéèrè tí wọ́n ó béèrè tí ó tajà fún ọ lórí ìtàkùn ayélujára, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n fẹ́ máa tìbọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́nu. Wọ́n sì mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi dàbí ọ̀rọ̀ ikún láàrin oko ẹ̀pà ni, tó jẹ́ wípé bí bá ń rìn lọ lásán, kò ní mọ bí ẹ̀pà ó ṣe máa dẹnu ẹ̀. Kọ́rọ̀ mọ́dàrú onígbàjámọ̀ tó fẹ́ kiri òde tẹ́lẹ̀ tán wá ránṣẹ́ sí pé, "Ah, bàbá onígbàjámọ̀, ọmọ àná yín mọ̀ sọnù." Bọ́ba ìbọ́sòde àti wọlé rẹ̀ yóò dẹ̀ tìkẹ́. So like I said, mo ní very quick one ni. I am very very happy, very very glad.
A dúpẹ́ lọ́wọ́ Àkàndá Awíkòǹkò. Message náà a fẹ́ jẹ́ kó lọ, àwa náà ti ń sọ, a tún fẹ́ jẹ́ kán gbọ́ láti ẹnu ẹlòmíì, torí gẹ́gẹ́ bá ẹ sọ wípé ikú wa ti di àjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. Ẹ bá wa taari ẹ̀ sílé lóko àti lẹ́yìn odi fún àwọn tó jẹ́ wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ ni. Wọ́n ní mọ̀wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ lótìtọ́ àti òdodo. A máa máa bá ṣìfù náà sọ náà ni, but àwọn tó fẹ́ mọ̀ọ́mọ̀ ńkọ́, ọ̀nà bó la mọ̀ tán fẹ́ gbà láti yọ òun la sọ wípé á kí gbogbo wa, iṣẹ́ náà là ń ṣe, iṣẹ́ là ń ṣe, kì máa í ṣeré rárá. I'm telling you, iṣẹ́ là ń ṣe, kì máa í ṣeré rárá. Àní mo kí gbogbo wa pátápátá láti bẹ̀rẹ̀ títí débi tá a dé yìí. Mo dẹ̀ mọ̀ wípé kíkí kékeré leléyìí sì máa jẹ́. Láìpẹ́ láì jìnnà, a tún máa máa gbára wa lọ́wọ́ wípé ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ire wa níbi tó dé yìí kò ní takú síbẹ̀. Ọmọ kóòtù òjìrè, kí ni bàbá wa Àyìndé Màṣà, báwo lọ̀rọ̀ náà, báwo ló ṣe tọ́ wípé ká dúpẹ́ lọ́wọ́ wọn wípé ọ̀rọ̀ náà a gbọ́dọ̀ gbàgbé wọn. Tá a bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tán ò jẹ́ kí ẹrù náà kó dànù. Ẹ má jẹ́ àgbàgbé olóore. Let's go there.
Mo fẹ́ ra wẹ́bùn sí aṣíwájú. Gbogbo ẹni tó bá ṣe ẹ̀fọwọ́wọ́dún, ẹ̀fọ́ríjì wọn, torí olórí tẹ́ ẹ jẹ́, torí pé ẹgbẹ́ ṣe dáadáa. Bóni tọ̀hún ṣe èyí bò bó ṣe Yorùbá àbí bó ṣe aṣíwájú nílẹ̀ Aláùsá àkọ́bí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho ajíwáàsì, ẹ̀jẹ̀ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá wa ní ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfí nàkà síbi ọmọ ẹlòmíì. Tẹ́ni tẹ́ni àkọ́bí aṣíwájú, ẹ pè wọ́n wọlé kẹ́ ẹ bá wọn wí. Bẹ́ẹ̀ bá ti sẹ́tù sórí ọ́fíìsì àràbà gbé Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wọlé. Àwọn tìlú Ìgbò, ẹ pa wọn lórí wọn, ẹ pè wọn kán jókòó, àkọ́bí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Èyí tó ń speak fún wọn náà kọ́ bóun náà sọ̀rọ̀, ẹ jẹ́ kó darí wọlé. Èyí tó gbọ́ kẹ́ nínú ọmọ Aláùsá, ẹ bá wọn sọ̀rọ̀. Àkọ́bí ètí mo mọ̀ pé ẹ lè ṣe ní ẹ dẹ̀ máa ṣe. Àkọ́bí kó tutù ní Nàìjíríà ká lè léwájú. Owó gbàládùá, gbogbo ẹsẹ̀ tẹ̀ ẹ bá gbé kò ní bú yín lọ́wọ́, kò ní dàgbù lórí yín. Ọlọ́run wá bá ẹ, Ọlọ́run wá bá ẹ ṣe. Àkànbí wà á bọ́sẹ̀ járí Ọlọ́run, Ọlọ́run wá bá ẹ ṣe. Wà á bọ́sẹ̀ járí Ọlọ́run, Ọlọ́run wá bá ẹ ṣe. Gbogbo àwọn tó bá ṣe ẹ fà wọn mọ́ra kó lè dùn ní Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà tẹ̀sán lọ ṣáájú onítọ́dún kan, ẹ ti máa wálé ní kọ̀ọ̀kan kẹ́ tó padà púpọ̀. Àlékò ló sọ̀rọ̀ kan ìjọba ń ṣí petroleum refinery.
Oníkòní pẹ́ kò ní jìn adé orí ọ̀kìn. Ìlú Nàìjíríà ìṣí máa dùn. Ìwọ tó bá ní nǹkan, mo bẹ̀rẹ̀ ẹ̀ má tà á.
Wọ́n kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo rí wípé sẹ́yìn náà rí mic mi ń sìn wípé Alhaji Wasiu Ayinde Marshall, àwọn náà gbé mic sọ́wọ́, èmi náà gbé special mic tèmi náà, èmi náà gbé sẹ́nu wípé a dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, nínú gbogbo olórin Yorùbá tó wà ní Nàìjíríà, ẹni tí ẹ bá rí wípé nígbà náà lọ́hùn tòró ní kálukú mórí ẹ̀sà bẹ́ẹ̀ ni pé kọ́ má bàa kà mí mọ́ wọn, àwọn people yẹn, àwọn wo ni irú àwa báyìí, kọ́ má bàa kà wọ́n mọ́ wa, àwọn tí orúkọ wọn ti wà nígboro wípé wọ́n ń wá wọn bọ̀. Á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bọ́n yẹn sọ pé ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, àló ti tó àkókò sẹ́ẹ̀ tí ẹnu wa tó máa bẹ̀rẹ̀ sí ní kò. Lẹ́yìn eléyìí, program kan ń bọ̀ lọ́nà tó jẹ́ wípé kẹ́nu wa náà kó lè kò náà ni. Adúpẹ́ àtúndọ́pẹ́dá bẹ́ẹ̀ ni lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká wà very very careful, ẹ jẹ́ ká ṣọ́ra, torí wípé kí ni àwọn tó ń wá owó tipátipá ọ̀hún fìgbà kan sùn, ọ̀hún fìgbà kan yógun jà. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí, ẹ kẹ́yìn náà kẹ́ lè fi wọn ẹbí, kẹ́ lè fi wọn ará, kẹ́ lè sọ fún ẹbí, kẹ́ lè sọ fún ará. Ẹ máa bá mi ká lọ. Oríire náà la ṣe ń kíra wa o. A kú oríire àwa ọmọ kóòtù òjíire. Ibi tá à ń lọ, ẹ má gbàgbé, a máa débẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ìgbà wo ni èmi ò mọ, àkókò wo ni mi ò mọ̀, bọ́ kílẹ̀ yìí mọ̀, a mọ̀ wípé a máa débẹ̀. Bọ́ àtorí ìkànṣe kan, òun ni kíni, òun ni Ọlọ́run Elédùmarè pẹ̀lú àdúrà àwọn ìyá àti àwọn bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, ibi tó da òun lóyìn máa padà ló máa padà já sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ a sáré lọ wo fídíò yìí kó tó di pa màmá mẹ́tò wá sópin, torí mi ò fẹ́ jẹ́ kó pẹ́ bó ṣe lè wù kó mọ, sódà ẹ lè bá wa share. Ẹ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀, kó ná wa ní nǹkan kan. Tó bá dẹ̀ jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady, ọ̀gá ńlá. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí. Let's go there.
Amma preservative ne kenan?
Shi kan ba wani abu haka ma za ki iya ɗauka. Ba wani abu.
Wannan yin guba ne, hajiya. Ga mu ma mun mutu a.
Ok, na kara mishi haske ko?
Fito da ba.
Eh.
Amma shi kuma
Akwai difference. Wannan ya fi haske.
Kuma aka sa ruwa yana saurin cire bawon.
Okay.
Fún ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, cement òun lẹ̀ ń wò yẹn yà tán fi ń preserve ẹ̀wà. Fún àwọn tó jẹ́ wípé wọ́n kàn máa sun ẹ̀wà lálábọ́dé tán máa dà sórí iná, tàbí fún àwa tó jẹ́ wípé tẹ́ bá lọ sí Nàìjíríà, ah, ó ti pẹ́ tí mo ti jẹun lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ jẹ́ ká máa ṣọ́ra lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní fowó wa ra nǹkan tó máa rán wa lẹ́wọ̀n tó máa, because ẹ̀wọ̀n hospital wà o, ẹ̀wọ̀n ilé ayé wà o, láì má jẹ́ pé bóyá ọgbà ẹ̀wọ̀n gangan. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, cement tó fi ń kọ́lé òun náà ń dà yìí tó ń ṣe yìí, kò yẹ yín. Bí wọ́n ṣe máa fọ̀ nínú ilé ẹ̀ ó yàtọ̀ sí bí ẹni tó ń jẹ lẹ́gbẹ̀ẹ́ títì bó ṣe máa fọ̀. Ọ̀hún dẹ̀ ń fọ ẹ̀wà mọ́ ń sìn lásán. O máa gbé kaná, wàá ṣàn án pẹ̀lú omi gbóná, wàá tún wá gbé kaná again, wàá wá jẹ́ kó boil bá ṣe ń boil rice, wàá wá jẹ́ kó hó dáadáa. Wàá kọ́kọ́ wá da omi àkọ́kọ́ yẹn, wàá dànù, kó ẹ̀ṣẹ̀ tó wá rẹ́ gbogbo àlùbọ́sà, gbogbo nǹkan tó fẹ́ rẹ́, kó ẹ̀ṣẹ̀ tó wá rẹ́ sínú ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àní fowó wa ra nǹkan tó máa ṣekú pa wá lójijì lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá, ẹ̀gbọ́n àti àbúrò tí ẹ jẹ́ kí àṣírí ẹ tí ẹ dúró ti ọmọ Adéyẹmọ, tẹ̀jẹ̀ dúró ti gbogbo wa náà, tí ẹ ń fàdúà tẹ fi ń ja ogun fún wa.
A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ ilẹ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo orí kọ̀ọ̀kan tó jẹ́ pé a nígbàgbọ́, a dẹ̀ nírètí, ó dẹ̀ wá jẹ́ lójú ayé wa yìí. Èyí tó dẹ̀ kù náà, lágbára lọ́wọ́ àṣẹ̀dá, ojú èmi àti ẹ ló máa jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibi báyìí la máa mú ètò wá sópin sí lọ́jọ́ títí òní. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Very Dark Lady, ọ̀gá ńlá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ wá lọ follow mi lórí Facebook ẹ, torí wípé ó jẹ́ new Facebook ní bẹ́lẹ̀ yìí náà ṣe jẹ́ olórúkọ tuntun. Ó yìí máa affect page, torí wípé àwọn tí wọn ò tí ì mọ̀ wípé Dr. Zabby ló tún jẹ́ Very Dark Lady. Ẹ lọ follow mi ní orí Facebook, ẹ type Very Dark Lady síbẹ̀, ọ̀gá ńlá, ẹ follow mi. Mo ṣẹ̀ṣẹ̀ open Facebook ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá, bàbá, ẹ̀gbọ́n àtàbúrò tí ẹ máa ń ṣe alátìlẹyìn mi ẹ nígbà gbogbo, tí ò sú yín, tí ò rẹ̀ yín. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Àṣẹ ló máa give up. Ẹ bá mi parí ẹ̀ lé. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kò bójú ọjọ́ ṣe rí. Ire o, ire kàbìtì, ire o, ire gbàǹgbà. Ẹ má gbàgbé láti bá wa forward ẹ̀ sí àwọn ẹlòmíì. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa fi comment tí yín sílẹ̀. Má gbàgbé láti bá wa subscribe. God bless you. One love. Bye for now. Ire gidigba, ire gbàǹgbà. Bye.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.